Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Jésù kú fún. Ṣé ó dá ẹ wò ó? Wọ́n dẹ̀ kan ọkàn bàbá oníbàbà má gbélébù nítorí irú yín báyìí. Gbogbo yín ni máa tà. Rí báàṣì ìdòbò pa Juliet Adékọ́lá ìdòbò yọ̀ọ́kẹ́ Ọ̀jẹ́lẹ́yẹ ìdòbò gangan Oyèbọ́lá iyọ̀ complete òbólẹ̀. Ọ̀rọ̀ ti wà ní kóòtù o. Sweetest latest àdùnníní Sodiq Ṣínà ṣíẹ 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 Indaboski, àmọ́ òun gangan kò ní ṣíẹ. Gbogbo yín Ìdòbò gangan lọ́nà kóòtù Indaboski. Ríbáṣí Ìdòbò pa I am warrior Ìdòbò gangan Princess Pauline Ìdòbò kókó arúgbó Indaboski Indubusu Indoboso Fúnkẹ́ Yombo Ìdòbò gan Adéwùnmí Ìdòbò rẹpẹtẹ. Ọ̀rọ̀ ti wà ní kóòtù. Ọláyínká Esther Olúwaṣeun Ìdòbò rẹpẹtẹ. Balógun Ìṣọ̀lá Ìdòbò ṣọkẹlẹ. Ẹ̀mí ọ̀gá Ìdòbò gangan. I am warrior everybody in the court. Emeka ńkọ́? Emeka ní Indubusu Indubusu. Ó ní Emeka ní Emeka ní bóun ṣe fẹ́ wọlé ní complete Indubusu ló bá yọ lábẹ́ òdó tó ṣì òun kò gbádùn Indaboski. Ẹ máa rẹ́rìn. Wúkà sátù Indobo nípú. Emeka sọ pé nípú right off Adotoshi ó ń yọ muko, ó tún ń yọ fat. Àwa ò mọ̀ bóyá Indobo cancer àbí o Indaboski ni. Ẹ̀yin ẹni èṣù wo lẹ́bẹ̀ẹ́ sí ní pè lọ́wọ́ alẹ́ yìí? Mo wà lórí live WhatsApp mi, WhatsApp mi. Indobo bobo jẹ́ ní Emeka o. Emeka kọ̀ kò sanwó ilé. Case ti wà ní kóòtù, case wà ní police station. Indobo gan, Indobo ṣọkẹlẹ, Indobo pàǹpà, Indobo ho water tortoise, Indobo ho gbèsè owó ilé, wọn ò rówó ilé san. Indobo court àti fíìmù alọ́mọpòóná Indobo ṣọkẹlẹ Indobo. Aláàjì ààrẹ làwọn àlù ibo lójú yín wà. Yéé yeyeyeyeye Adéyẹmọ Ayọ̀mídélé Indobo gángan Indobo ṣòkèlè nínú tortoise water. Àṣegbèsè owó ilé ó wà nílẹ̀ nílé ẹjọ́, gbèsè ó pọ̀ rẹpẹtẹ. Wúkà South wọ́n ní wípé Indobo nipple ó ń yọ Indobo water, Indobo fat, Indobo mixture. A ò wá mọ̀ bóyá Indobo cancer àbí Indobo tẹ̀fọ́, Indobo rẹpẹtẹ, everything Indobo risky. Oh. Indobo olóṣó 2017, Indobo oníbàárà Indobo làdílẹ̀, Indobo yẹ idọ́ nílé onípòsí láti jó àwílò nílé onípòsí. Indobo criminal, Indobo yawere, Indobo Indo ìdókúdó, Indo Emeka, Emeka refuse, Emeka refuse, Emeka no pay house rent, everything don scatter. Indobo scatter, Indobo risky, Indobo ṣọkẹlẹ, Indobo arúgbó igala, Indobo arúgbó ẹ̀tù. Hey, hey. Indobo pepper soup. Ah. Dámilọ́lá Mercy. Ṣẹ́yìn tí Jésù kú fún yín rèé. Indobo water don pass garri. Indobo scatter. Indobo gbèsè. Fíìmù alọ́mọ́pọ̀nà. Indobo gbèsè owó ilé. Indobo pepper nínú water. Tortoise, tortoise, tortoise brown. Indobo change sí tortoise pink. Àṣe tortoise nipple ó ti bring water tipẹ́tipẹ́. Tortoise surgery, tortoise burst. Indobo risky, Indobo fọ́ gbogbo ẹ̀. Adótòṣì Gistlover ò ní jẹ́ èèyàn tọmọtọmọ ẹ̀. Adótòṣì Amẹ̀bọ Gistlover bọ́ ibè bọ́ síbí, gbórí gbígbẹ ẹ̀ bọ́ síbí. Kò sí arúgbó ìgalà kankan tó máa gbẹ lọ́wọ́ wa. Tábára arúgbó ìgalà torí tiẹ̀ ti gbàbọ̀dè, kó lọ gbàbọ̀dè síwájú. Ah, Indobo gbèsè, Indobo gbèsè. Ah, Indubusu, Indubusu, Indubusu crying, Indubu saying, why fake life, why not paying? Mo ní Indubusu mortgage, mortgage, Indubusu mortgage since when? Indubu say Chief Mrs. Indubu mortgage how many years? Mo wá lọ rántí pé ní 2019 nígbà tí mo fẹ́ ṣe Indubu mortgage, wọ́n wá ní Indubu 2 years, gbogbo bank Indubu 2 years. Ah, mo bá wò pé Indubu 2 years ṣẹ̀fẹ̀ pa mi, ẹ jẹ́ kí n kúkú san gbogbo gbèsè mi, ẹ jẹ́ n san owó ilé mi, kí n kúkú gba gbogbo document. Indubusu ó wá rán mi létí pé, "Chief Mrs., why are you talking like this?" Mo ní má bínú o, Indubusu, mo ń gbọ́ mortgage, mortgage, mortgage. Indubusu now said, how many years mortgage, mortgage? Mo wá lọ calculate. Ah, mortgage, mortgage, almost 10 years. Sorry, sorry, Indubusu. So rent, rent kò kì í ṣe mortgage, mortgage. Indubusu, Indubu risky. Indubusu. Yeah. Ah. Indubusu ó sunkún sunkún. Indubusu ó ní 4 years rent. Mo ní Indubusu, ṣebí 3 years, 3 years rent. Indubusu ó ní wọ́n ti gbẹ́nu lé four, wọ́n dẹ̀ refuse láti Indubusu láti sanwó ilé onílé. Indubusu, Indubu rent another house. Indubu criminal, Indubu pepper dem. Indubusu, Indubu rent three bedroom flat. Indubu ṣe housewarming, ah, shopping mall nínú Indubu duplex three bedroom flat. Indubu peppering, Indubu on pepper, Indubu jẹ gbèsè. Yeyeyeyeyeyeyeye. Ṣe rí ẹ̀yin èèyàn mi? Ṣe rí ẹ̀yin èèyàn mi? Ẹ̀mí ọ̀gá sórí A kì í sọ fọmọdé kó má dẹ́tẹ̀. Tó bá ti dágbó, tó bá ti lè dágbó gbé. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ dúró ti Lizzy, ẹ bọ́ síbí. Indubusu yín, ẹ ní jẹ gbèsè, ẹ ní jẹ owó ilé. Àjọ máa gbé ní California Paradise City ni. Ẹ̀mí àwọn ọmọ yẹn á gùn, orí àwọn ọmọ yẹn á kọ òkè. Àwọn ọmọ yín ò ní pàdé àwọn olórí burúkú ẹ̀dá bí àdó tó ṣí. Àwọn ọmọ yín ò ní pàdé àwọn olórí burúkú ẹ̀dá bí àwọn blackmailers. Ṣé ẹ rí indubu arúgbó kangaroo, indubu arúgbó ẹtu? Ṣé rí ilé ayé yìí? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mo ti ṣe àwọn meetings kan lénìí. Ẹ jẹ́ kí n sọ àwọn kankan fún yín. Ẹ jẹ́ kí n sọ àwọn kankan fún yín. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ẹ̀dá kan lórí cyberspace yìí, àwọn ò lè bọ́n ṣe máa kọ́lé, wọn ò lè bọ́n ṣe máa ra mọ́tò, àwọn máa ń ba tèèyàn jẹ́ ni. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Ṣe rí ní 2019 tí a gbọ́ ti kú ta haha tó wá fún mi, ṣe mọ̀ pé mi fi bẹ́ẹ̀ mọ̀ much nípa social media bọ̀? Àwọn tó fẹ́ kí n gbé Agbọ́tikúyọ̀ lọ sí court, àwọn ni wọ́n ń supply Agbọ́tikúyọ̀ nírú structure ọ̀rọ̀ tó máa sọ. Àwọn ni wọ́n padà cut fídíò Agbọ́tikúyọ̀ fún mi tá a fi gbé Agbọ́tikúyọ̀ lọ sí ẹ̀wọ̀n. Are you tightening it? Ṣé ń dè ló ń jẹ́ bẹ́ẹ̀? Are you tightening it? Ṣé ń dè ló ń jẹ́ bẹ́ẹ̀? Indubusu, kí ni mo sọ fún yín? Material tá fi gbé Agbọ́tikúyọ̀ lọ ẹ̀wọ̀n ní 2020, àwọn tó lọ gbé pé kó wá dá sọ̀rọ̀, conjunction of Gistlover àti ìyá wọn lókè lọ́hùn, àwọn náà cut. Èmi ò mọ fídíò cut, èmi ò mọ Agbọ́tikúyọ̀ rí, èmi ò mọ nǹkan kan nípa ẹ̀, mi ì mọ nǹkan kan pa Agbọ́tikúyọ̀, mi ì rírí, mi ì mọ rí. Àwọn náà cut fídíò Agbọ́tikúyọ̀. Case Agbọ́tikúyọ̀ sì wà ń bẹ̀ dọ́là tá a máa fi ṣe. Ẹ jẹ́ ká dé mọ́bẹ̀. Ṣé rí gbogbo àwọn ọmọ tó wá fún mi ní orí TikTok yẹn? Ẹ pé Àdótòṣì Gistlover jáde yẹn, failed actress. Ẹ sọ fún pé deep down, gbogbo àwọn ọmọ tó jáde fún Lizzy ní TikTok yìí, mélòó nínú wọn ló lè gba lọ́ọ̀yà fún? Ẹ bèè lọ́wọ́ ẹ bèè lọ́wọ́ Gistlover yẹn, failed actress, pé gbogbo àwọn ọmọ tó jáde ní TikTok yìí, mélòó nínú wọn ló lè gba lọ́ọ̀yà fún? Tó bá súnmọ́ mi bí iṣan ọrùn, even ẹ̀yin ọ̀tá mi lénìí tẹ́ ẹ purọ́, tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ lánàá, tó bá jẹ́ pé ẹni ibi ni mí, ó yẹ kẹ́ ẹ lè rí receipt mú jáde against mi. Tó bá ń bá mi rìn, nǹkan tí mo kọ́kọ́ máa protect tó bá jẹ́ ọ̀rẹ́ mi is your security. Tó bá jẹ́ ọ̀rẹ́ mi, tó bá ń bá mi rìn, nǹkan méjì sí mẹ́ta ni mo máa protect tó bá jẹ́ ọ̀rẹ́ mi. Number one, your security. Number two, your freedom. Number three, your success. Ẹ̀mí ọ̀gá TikTok kò tí ì rest. N tó wà lẹ̀ fáwọn ọmọ yẹn ò dẹrùn, kò dẹ̀ ṣe sá lọ. Tó bá ti gba judgement, their security and freedom will be at stake. Ọmọ tó wá bá wa ṣiṣẹ́ tí Gistlover gbé wá tó fẹ́ fi wá tọrọ bára, nígbà tọmọ yẹn lọ sí ẹ̀wọ̀n, àwọn ẹbí ẹ̀kọ́ ló wà ní hílà yìí lò. Bóyá ó ti meet up bail condition àbí kò meet up bail condition, but case tó wà níwájú ẹ̀, ó máa ṣẹ̀wọ̀n àbí ò ní ṣẹ̀wọ̀n? Ṣé Gistlover àti ọmọ ẹ̀ ló máa lọ bá ṣẹ̀wọ̀n?
At least tán bá kà lé ní méjì mẹ́ta, ó lè dàbí irọ́. Case àwọn kan ti wà ní kóòtù báyìí náà, àwọn TikTok yẹn, wọn ò dẹ̀ mọ̀ pé àwọn ti wà ní TikTok, wọn ò mọ̀ pé àwọn ti wà ní kóòtù. Tó bá máa fi tó week yìí or next week, gbogbo wọn máa rí adjournment date. Ẹ wá fún mi ní ẹ̀dá kan tó súnmọ́ Lizzy Anjorin tí mo ṣe bẹ́ẹ̀ fún, tí màá kọ aṣọ sí lọ́rùn, tí màá wá lọ dá ìjà lẹ̀, tí màá wá ní kó lọ máa gbèjà mi. Is a two thing. Ọ̀tọ̀ ní kẹ́ lọ báyàn jà, káwọn abiyamọ dúró pé sẹ́ni yìí nìkan ni, bí àǹtí Olúṣọlá Yusuf ṣe jáde lánàá àti àwọn kí lórúkọ ẹ̀, Ganusi Nation. Ìyẹn yàtọ̀. Ẹ lọ ń kógun bá Lizzy ni bọ́wọ́ failed actress Adótòṣì. Ìwọ máa ń kó gbogbo ẹ̀dá tó fẹ́ gbé ṣubú, ó máa kó wọn jọ. Ẹ wọ àwọn tó ṣe case, ẹ wọ àwọn tó ṣe case Tom Jones, ẹ wọ àwọn tó ṣe case Tom Jones in history. Ibi tó ti kígbe olè lé mi lórí yẹn, ṣó jóná rí? Point ibi tó ti kígbe olè lé mi lórí, ṣó jóná rí? Ẹ wo wàhálà, ẹ wo ohun tí wọ́n sọnù tí wọ́n ò lè rí mọ́. Ṣé tilé tó jóná ni? Ṣé tilẹ̀ wọn tí wọ́n ní access sí mọ́ ni? Ṣé business wọn tí wọ́n yá owó lọ ṣe ni? Ó dijọ́ tí gbogbo ẹ̀yin abiyamọ nílẹ̀ Yorùbá, ó dijọ́ tẹ́ ẹ bá jí torí ẹ̀ ń sùn, ẹ̀ ń lo cipron, ẹ̀ ń ṣẹ́. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lẹ̀ Yorùbá, ẹ̀ ń sùn, ẹ̀ ń lo cipron. Mo sọ gbólóhùn kan lánàá, tó o bá ti jí, máa bè lọ́wọ́ ara ẹ pé kòkòrò tó ń jẹ̀gbá mi, ibo ló dúró sí? Ṣó o rò pé ọ̀tá ẹ̀ ló máa ṣe ẹ́ ni? Ọ̀tá tó fẹ́ pa ẹ́ kọ́kọ́ máa ṣe bí ọ̀rẹ́ máa dé. Are you locking it? Are you tightening it? Ṣó o ń dé? Ṣó o ń gbàgàdàgodo mọ́? Ẹni tó fẹ́ bà títí ẹ jẹ́, ó máa súnmọ́ ẹ bí ọ̀rẹ́. Nígbà tí Yínká TNT ń sọ̀rọ̀, òun lọ́ta nítorí pé òun, ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mo rí ẹ rí? Mo ó kọjọ́ láìyá Adébímpé ni mo mọ nǹkan tí mo lè sọ, nítorí pé mo mọ̀ pé ó máa tàbùkù báyà Adébímpé. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe tètè ń pariwo láti jẹta ìjẹrin, torí mo mọ̀ pé ẹ̀sìn tó fẹ́ ṣe, ó máa fẹ́ ta bá gbá, ó máa fẹ́ ta bá wò. Ó rí i pé mo tètè dì sóònù ẹ lánàá. Èèyàn ń kọ́ ilé, èèyàn ń kọ́ ilé, èèyàn ń ta ilẹ̀, èèyàn ń ta gold, ó ń ta diamond, èèyàn ń ta aṣọ, ó wá bọ́ síta. Ah, látìgbà tán ti mọ̀ mí mú ẹ làwọn èèyàn kò ti kí ẹ mọ́nà tí ń bẹ ẹ jà. Ṣé wọ́n ń talé? Ṣé ò ń talẹ̀? Ó sì ní category mi. Kí ló ń bá mi sọ̀rọ̀ fún? Kí ló ń bá mi ṣọ̀rẹ́ fún? Are we in the same category? Àwọn alákìísẹ́ ẹgbẹ́ máa ní ẹ lára kúrò lọ́dọ̀ ẹgbẹ́ aláṣọ. Nǹkan tó gbọ́dọ̀ mọ̀ ni. Ah, nígbà tí mo bá Lizzy sọ̀rọ̀, àwọn kan wá ń bú ẹ. Ṣé born again ni Lizzy fi lórúkọ ni, àbí born again ni Lizzy ló fi ń làlùyọ nínú ayé? O mọ personality mi náà, o mọ̀ pé most bullied yet most successful. Ẹ máa ń sọ̀rọ̀ bí ẹni tí ọpọlọ ẹ ti sọnù. Ọ̀rọ̀ yín dàbí ẹ̀yin ẹ̀dá kan wà wá gbọ́ à mi ìfẹ́ kán rí mi mú ẹ o. Àwọn kan máa kì í ṣèmi náà bá sọ o. Mo kàn ń sọ fún ẹ̀yin tẹ́ ẹ wà nílé. Ẹ̀yin kan wà, iṣẹ́ òtútù tẹ́ ẹ̀ ń ṣe l'Amẹ́ríkà, iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe, àwọn tẹ́ ẹ̀ ń send owó sí ò lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ máa ń dáwó, tẹ́ ẹ tún máa forí gbé ogun. Iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe, àwọn tẹ́ ẹ̀ ń dáwó fún tán bá lè ṣe, ayé wọn ò ní di pé wọ́n ń dáwó fún wọn. Àwọn tó lọ́wọ́ tó lẹ́sẹ̀ ni mò ń sọ o. Kò ń ṣe àwọn tó ní ìpèníjà. Àwọn tó bá ní ìpèníjà, it is our duty to support them láì jẹ́ kétí kejì kó mọ̀. Nígbà tó gbé fọ́tò ọmọ mi, tó gbé fídíò ọmọ mi, Ṣé bó o mọṣẹ́ tí ìyá ẹ̀ ń ṣe? Ó mọ̀ pé mò ń talé, mò ń talẹ̀. Ó dẹ̀ mọ̀ wípé I will go to any length to protect my family. Ẹ̀yin ẹ̀dá kan wà nínú ayé, thinking faculty yìí ni ò jẹ́ dìde rìn nínú ayé. Thinking faculty yìí ni ò jẹ́ jẹ́yàn. Nǹkan tó mọ̀ nílé ayé ni pé orí Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Yorùbá ló máa ń fẹ́ sọ orí di orí burúkú. Yorùbá ti gbàgbé pé a bí àwọn kan as a doctor, born doctor, a bí àwọn kan as a born journalist, a bí àwọn kan as a born actress, a bí àwọn kan as a born pastor, a bí àwọn kan as a full housewife. Àmọ́ Yorùbá fẹ́ kí èyí tó gbé ìṣẹ̀dá doctor kó wá sọ̀rọ̀, kó wùwà bí full housewife. Èyí tó gbé ìṣẹ̀dá engineer, Yorùbá fẹ́ kó wá sọ̀rọ̀ bí full housewife. Tó o bá dúró sórí ẹsẹ̀ ara ẹ, kó o define tó o wáyé wá ṣe, o ò lè làlùyọ nínú ayé. Life is war. War is life. Even in the Bible, there is a curse for every successful personality. Ó ní nínú ogún yín lẹ ti máa máa jẹ, wàá dẹ̀ ríran àdótòṣì àwọn olórí burúkú tó jẹ́wọ́ lé, àwọn tí ò rí pọ́ọ̀sì $1,000 gbé, wọ́n á máa sọ fún billionaire pọ́kàn ò balẹ̀, àmọ́ kan tiẹ̀ balẹ̀ nínú iṣẹ́ ìdókùdó níbi tí wọ́n ti lo kádàrá ẹ̀. Ẹ̀ kì í àwọn ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu yín, ẹ̀ kì í gbé wòkẹ́ tó sọ ni. Ṣé Dangote rí tẹ́ rí Dangote? Tó bá wo Dangote, tó bá jókòó, tó bá rí ibi tí Dangote ti fẹ́ defend oúnjẹ níbi 2-3 months ago, nígbà tí Dangote fẹ́ ní problem pẹ̀lú kí lorúkọ ẹ̀, company ẹ̀, Dangote granted an interview. Fatima Dangote ó gbóhùn sókè. Dangote ń sọ̀rọ̀, omi ń bọ́ lójú ẹ̀. So definitely, tó ẹ pé Dangote ló bára ẹ̀ níbi tí Lizzy Anjorin bára ẹ̀, Dangote will surely speak up because he is meant for the top. Orí social media yìí ló ti máa rí ìwọ tó ń gbélé pan, o ò check background ẹ̀yìn ẹ̀, o ò check POP ilé ẹ̀, o ò bọ́ síta ẹnu ọ̀nà ilé ẹ̀ kó wo bí gbèsè ayé ẹ̀ ṣe bàjẹ́ tó. Wàá dẹ̀ bọ́ sórí cyberspace, wàá máa sọ fún billionaire tó yẹ kó dàbí àwòkọ́ sáré fún wọ, wàá lọ́kàn ò balẹ̀, wàá ló ń lo fake life. Kò sí surname tẹ́ ẹ̀ kí n pe àwọn ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́. Sórí cyberspace yìí a ti kò jẹ́bó lóòṣà mi lọ́wọ́, kò sí bàbá ńlá kú bàbá ìyáláyà ìkọ̀kan nínú ẹ̀ blackmailers tẹ́ máa yọ. Kò yẹ yín nǹkan tí mi sọ. Ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. Sórí ìwà yín lórí cyberspace, ìwà yín lórí cyberspace ó jẹ́ kí n rí ayé tán. Mi ò gbọ́ rí pé ẹ pa breadwinner kẹ́ ẹ wá fọmọ ẹ lẹ̀. Ẹnu yín ni mo ti gbọ́, níbi tí ọpọlọ yín burú dé, níbi tí wọ́n ti fi kádàrá ọ̀pọ̀lọpọ̀ yín tán ti fi ṣògùn owó dé. Látìgbà tèmi ti wà ní kékeré, wọ́n máa ń sọ fún wa ní pé ẹ dáàbò bo breadwinner yín, ìdígi yín. Sórí tí èmi àti ẹ bá jẹ́ Yorùbá, tí àwa mẹ́wàá tá bá jẹ́ Yorùbá, sórí àwa mẹ́wẹ̀ẹ̀wá yẹn, ìdí igi ti tèmi, ìdí igi ti tiẹ̀ ni, ìdí igi ti tiẹ̀, ìdí igi tèmi ni. Torí tá bá wà ní international, bóyá wà ní international tour, wá ní àwọn Yorùbá, àwọn Yíbò, àwọn Haúsá. Ẹnu ẹ̀yin Yorùbá ni mo ti gbọ́ pé ẹ má ṣépè fọmọ, àmọ́ ẹ lè bára yín jà, nítorí pé ẹ ti mọ̀ wípé àwọn tó níṣẹ́ lọ́wọ́ wọn ò ní táìmù àti jà. Àwọn tó níṣẹ́ lọ́wọ́ Wọn ò ní time àti wá àdírẹ́sì ilé àwọn èèyàn lọ. Àwọn tó níṣẹ́ lọ́wọ́, wọn ò ráyè àti gbéyàn lọ station àti kóòtù. Àwọn tó níṣẹ́ lọ́wọ́, wọn ò ráyè àti ṣebi. Ẹ mọ̀, ẹ wá kírètì àwọn tí ò mọṣẹ́ ṣe láti máa bá yí àwọn tó mọṣẹ́ ṣe jẹ́. Àwọn tí ò mọṣẹ́ ṣe tán bá ti wá lọ ń ba yí àwọn tó mọṣẹ́ ṣe jẹ́, ẹ wá ní wọ́n jọ ń jà. Ẹni wọ́n jọ ń jà. Ah, peace fọlọ́run ṣọ́, má bínú ìyá mi. Ah, kí ẹ sáré unblock ẹ̀ mọ́ bọ̀. Ah, Prince fọlọ́run ṣọ́ o. Dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́. Mi ò gbọ́ rí láyé mi. Wọ́n á ní wọ́n jọ ń jà. Yorùbá wàá máa gbọ́ wọ́n jọ ń jà. Ẹnu Yorùbá ni mo ti kọ́kọ́ gbọ́ pé, ẹnu Yorùbá ni mo ti kọ́kọ́ gbọ́ wípé èyí tó níṣẹ́ lọ́wọ́ tó kọjú mọ́ṣẹ́ àti èyí tí ò níṣẹ́ tó fẹ́ bayé èyí tó níṣẹ́ jẹ́, èyí tó sáré fógún ọdún láti rán ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n, láti lọ jó nílé onípósí, tó bá tún ti wá mú victim míì tó fẹ́ pa, èyí tó fẹ́ pa yàn bí tó fẹ́ ba tiẹ̀ jẹ́, tó fẹ́ gbé ṣubú yẹn, tó bá ti wá ń sọ̀rọ̀, Yorùbá ṣe báyìí, ẹ má dá sí, wọ́n jọ ń jà ni. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé lè máa ń ran àwọn èèyàn lẹ́wọ̀n ni? Ẹ mọ̀ pé lè máa ó máa ń jó nílé onípòsí. Ẹ mọ̀ pé téèyàn ò bá kú, eléyìí ò lè gba donation. Ẹ jẹ́ kó ba ayé èyí tó níṣẹ́ lọ́wọ́ yìí jẹ́, ẹ filẹ̀. Wọ́n jọ ń jà ní àwọn méjèèjì, tó bá yá wọn máa sún wọn. Ńgbà tó bá wá rí págbára ò ká yìí tó níṣẹ́ lọ́wọ́ yẹn, á tún ní ṣé kò sáwọn àgbààgbà ni kán jọ parí ìjà fún wọn. Yorùbá rí o, Yorùbá rí pé kò ń ṣèjà o. Yorùbá rí wípé team of àwọn tó fẹ́ gbé ìtóníṣẹ́ lọ́wọ́ ṣubú ni o. They don't care about their own children. They don't care about their own future. They don't care about their own life. Òun lẹ ṣe máa rí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Mo ti mọ̀ wípé Yínká TNT ó máa kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ara ẹ̀ láì ṣe ìyá Adébímpé. Gbogbo tágẹ́ẹ̀tì ẹ̀ ni pé tóun bá bẹ̀rẹ̀ nǹkan tóun fẹ́ ṣe, kò ń ṣèní ló kọ́kọ́ ń ṣe èyí, kò ń ṣèní ni èní kọ́ ní Yínká TNT ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹbí Yínká pé ṣé torí Ọlọ́run ṣe nǹkó ti kọ́kọ́ kọrin, ó lọ búlé àwọn kérúbù, àwọn yẹn fún jẹ. Báwọn kérúbù ṣe tó, àwọn kérúbù ò ìgnú ẹ̀, wọ́n fún jẹ. Tí ò bá sí wípé Yínká TNT ń wájà, kí ló lọ wọṣọ kérúbù àti sẹ̀lẹ̀ lọ kọrin okó àtòbò? Ẹ̀sìn tí wọ́n ń sìn, ṣó lè gbà kán lọ fi kọ okó àtòbò? Ṣe ríro àwọn Yínká yẹn, ẹ lè tètè fura sí àwọn àríjẹ níbi màdàrú. Ó máa dìídì kírètì aburú láti bà ìdílé onídìílé jẹ́. Yínká ló ń kọrin fọ́mọ mi àbí bọ̀ nígbà tí agbẹ́dẹ̀gbẹ́yọ̀ kọrin fún Yínká, ṣe mọ̀ wípé Yínká lọ rìpọ́ọ̀tù agbẹ́dẹ̀gbẹ́yọ̀, ó bà ayé péjì agbẹ́dẹ̀gbẹ́yọ̀ jẹ́. Àǹtí Olúṣọlá Yusuf, èèyàn kan ló sọ fún mi lẹ́ni, mi ò gbọ́ rí o, neutral person ló sọ fún mi lẹ́ni. Wọ́n ní àǹtí Olúṣọlá Yusuf fún agbẹ́dẹ̀gbẹ́yọ̀ lówó. I don't know how true the story is, pé kán kọrin birthday fún Yínká. Yínká dẹ̀ rìpọ́ọ̀tù ẹ̀. Yínká ní òun ò forin birthday lọ́dọ̀ wọn. Wọ́n tún wá bẹ Yínká pé òkè jẹ́ ká gbẹ́dẹ̀gbẹ́yọ̀ delete ẹ̀, àwọn ò mọ̀ pé ò ní láìkí ẹ̀. Wọ́n ní kò rìlíìsì kìíní yẹn dọ́là. Yínká dẹ̀ lọ kọrin fẹ́ lòmíì.
Kó lè look like pé òun ṣoore, torí Yínká ti ń mọ̀ pé òun ń padà bọ̀. It takes ẹni tó lọ́pọlọ láti understand game tí àwọn blackmailers ń gbá. Wọ́n ní wípé àwọn èèyàn pé wọ́n bẹ̀ẹ́, wọ́n ní kò release kíní agbẹ́dẹ́gbẹ́yọ̀ yẹn. Imagine destroying people's life despite wọ́n ṣe oore fún ẹ, ìwọ dẹ̀ ṣe oore yẹn lójú ara ẹ, ó dẹ̀ ti mọ̀ pé òun bọ̀ wá fún ìdílé yẹn, ó wá ń pẹ̀pẹ̀, ó wá ń ṣe báyìí, ó wá ń ṣe báyìí, ó wá ń ṣe báyìí. Mi ò gbọ́ rí, àná àbẹ́ni ni mo ṣe ń gbọ́ lẹ́nu èèyàn kan. The same thing tó ṣe fún Florida yẹn, wọ́n ṣe fún Yínká. Yínká dẹ̀ bà péjì àwọn ènìyàn jẹ́. Àwọn kan wá sọ wípé ó dẹ̀ kọrin fún Florida o, ó dẹ̀ kọrin fún Florida o. Irú àwọn ẹ̀dá bí ò lè jẹ́ èèyàn. Ṣé bí Yínká sọ pé mental health nurse lòun? No, ibi tá a bá Lizzy Anjorin délé ní tèmi àti yín jọ bá Lizzy Anjorin dé. Ẹ jọ, Iran president tó bá wá fún Lizzy, ṣé Lizzy ò ní tẹ̀sí lójú? No, no, let's be sincere. Ẹ gbàgbé pé Lizzy Anjorin ló ń sọ̀rọ̀. Ibi tí èmi àti yín sórí wọ́n ní mọ̀ wá fún níwà ló ń jọ̀rẹ̀jọ̀rẹ̀. Do not use my name. Do not use my picture. Má wá fún mi, mi ní wá fún ẹ. Ó ti yẹ yín nǹkan tí mi sọ. Now, ó kọrin fún ọmọ kékeré nítorí pé ó fẹ́ brush up image ẹ̀. Àwọn ẹlòmíì wá sanwó nítorí pé ó kọrin fún ọmọ yẹn pé kán kọrin fún wọn náà, ó dẹ̀ bà péjì àwọn ẹni yẹn jẹ́. Imagine kí agbẹ́dẹ́gbẹ́yọ̀ wá pè mí àti mọ́mí Olúṣọlá Yusuf kan wá sọ fún mi, kémi náà wá mọ̀ọ́mọ̀ bà péjì ẹ̀ jẹ́. Sórí, I don't go for people. Mi ò kí ń bá yàn jà. Bọ̀ sórí, ẹ má ṣe nǹkan kan, ẹ máa ṣèkà fún mi, ẹ wá dì mí lọ́rùn mù. Ẹ̀yin lẹ kọ́kọ́ máa ṣèkà. Ah, wọ́n ti ló máa bá mi jà, wọ́n ti ní kò sẹ́ni tó lè bú.